Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Yayi TV torí nígbà tí ọkọ mi kú tí kò sí nǹkan kan, wọ́n dìde ìrànlọ́wọ́, wọ́n dẹ̀ fún mi ní ₦100,000. Owó tí àwọn èèyàn dá sí wọn lọ́wọ́ pé kán fi ṣàánú Ọlọ́run látara mi, wọ́n fún mi ní ₦100,000. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ mi ni Adélakùn Zainab, tó jẹ́ pé mò ń jẹ́ Joy Ọ̀ṣínẹ́yẹ. Christian ni mí tẹ́lẹ̀, èmi ni mo wẹ̀ sí Mùsùlùmí nígbà tí mo fẹ́ ọkọ. Èmi náà ni Zainab tí ọkọ ẹ̀ papòdà lọ́jọ́ kìíní àná tí mo ké pa àwọn Yayi TV tí wọ́n ràn mí lọ́wọ́. Mo dúpẹ́ gidi gan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ṣàánú Ọlọ́run lára mi. Ọlọ́run á ṣàánú ẹ̀yin náà. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Yayi TV torí nígbà tí ọkọ mi kú tí kò sí nǹkan kan, wọ́n dìde ìrànlọ́wọ́, wọ́n dẹ̀ fún mi ní ₦100,000 pé kí n fi ṣòwò. Owó tí àwọn èèyàn dá sí wọn lọ́wọ́ pé kán fi ṣàánú Ọlọ́run látara mi, wọ́n fún mi ní ₦100,000. Mo wá ń gbàdúrà pé ilé iṣẹ́ wọn ò ní jóná. Gbogbo nǹkan tó máa ń dáwọ́lé á máa yọrí sí rere. Ohun tó dẹ̀ fà á tí àwọn Yayi TV fi bá mi gbowó yẹn ni pé account mi ó dormant, mi lè gbowó, mi lè rí alert. Àmọ́ nísìnyí tán ti bá mi ṣe, account mi ti ń ṣiṣẹ́ báyìí. Mo wá ń fa àsìkò yìí fi ń bẹ gbogbo ẹ̀yin tẹ́ bá tún lè ràn mí lọ́wọ́ torí ilé tí mò ń gbé, mò ń yá gbé ni. A sì wà lẹ́nu owó ilé mi tí ń rìn san. So tẹ́ bá tún lè ṣàánú mi, inú mi á tún dùn. Mo wá wálé kiri, mo wá rí woman kan ń pè ní Ìyá Báyọ̀. Mo wá lọ bá wọn, wọ́n á ní àmọ́ mi ẹ jọ pé kò síbi tí mo fẹ́ gbé. So ìgbà tí mo ṣá ṣàlàyé fún wọn, tí bàbá ọkọ mi gan fẹnu sí, wọ́n wá ní kí lọ mú ẹbí ọkọ mi kan wá. Ìgbà tẹ́bí ọkọ mi wá, lọ́ wá sọ fún wọn pé àwọn máa fún mi nílé pé kí n máa gbé, pé tí bá ti lówó pé kí wọ́n á san owó ilé. Ṣọ́ọ̀bù mi, ọkọ mi náà ni wọ́n ṣe bíbà yìí fún mi pé kí n máa tajà. Mo ṣì wá nílé ọmọ kó tó di pé wọ́n kú. Àmọ́ àti ìgbà tán ti kú tí mo ti ṣí ṣọ́ọ̀bù padà, kò ságbára fún mi láti rajà síbẹ̀. So owó tán wá fún mi nísìnyí, màá fi bẹ̀rẹ̀ business, màá fi rajà sínú ṣọ́ọ̀bù so that màá lè máa rí nǹkan tà. Màá fi ra rice, sẹ̀mó, iṣu, òróró, gàárì. Màá fi yẹn náà máa tà díẹ̀díẹ̀. Ẹ ṣeun gan ni. Ọlọ́run á máa bùkún yín o. Ẹ̀yin náà ẹ ní mọ̀ kó ọkọ lójijì, ẹ ní mọ̀ kó aya o. Ẹ ní fojú sunkún àwọn ọmọ yín o. Gbogbo nǹkan tẹ́ bá ń dáwọ́lé á máa yọrí sí rere. Pàápàá ilé iṣẹ́ Yayi TV kò ní jóná. Àánú tó pọ̀ jù Ọlọ́run á bá yín rán wá o. Ẹ ṣé gan, mo dúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Alhaji Muritala Adeniyi táwọn èèyàn mọ̀ sí Alhaji Baba Sulaimon tó ń jẹ́ ọ̀gá àwọn OPC Badagry wa yìí. Níjọ́ náà lọ́hùn, àwọn Yayi TV ló wá tó wá tú àwọn tó wà lẹ́wọ̀n sílẹ̀.
Ìgbà tí máa ń ṣe ní oṣooṣù, òun náà la tún continue báyìí tí Ọlọ́run fún wa ní àwọn ọmọ ìyá wa méjì free lọ́jọ́ tèní tí wọ́n ń bẹ ní àhámọ́. Ọlọ́run ní kí á jẹ́ sábà bíi jíjáde wọn ní Yayi TV Foundation. Gbogbo kíní ọ̀wá lè ṣeé ṣe bí ẹ bá ṣe pẹ̀lú ìrànlọ́wọ́ ẹ̀yin ọmọ ìyá wa nú ẹ̀sìn pẹ̀lú tọ́rọ́kọ́bọ̀ tẹ́ ní.
Ṣọ́ọ̀bù ni mo wà, mo kà rìn sásìkò, mo wá sọ fún ọ̀gá pé à, opó ni mí, ṣé wọ́n lè ràn mí lọ́wọ́? Ọ̀gá fi wá bá wọn sọ̀rọ̀, lọ́ fi wá ràn èmi náà lọ́wọ́. Mo wá dúpẹ́ pé wọ́n ṣe gan ni o. Ọlọ́run ò ní da ilé àtọ̀nà wọn rú o. Gbogbo nǹkan tó bá dáwọ́lé á máa yọrí sí rere. Àwọn ọmọ wọn náà wọ́n á rá láàánú lágbára Ọlọ́run.